Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọ Gíẹ̀sì fans club pátápátá nílé lóko àti ní ẹ̀yìn odi. Orúkọ ti tèmi ní Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò aka Ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV, níbi tá a ti ń ṣe ìgbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tí a rò wípé kò sí mọ́, ṣùgbọ́n tó sì wà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni a ti ń ṣèwádìí ẹ̀ tó jẹ́ pé àti rí gbà, látàrí wípé èmi máa ń sọ pé nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí tí wọ́n fi gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí yìí lọ sọ́run kò ju wípé ìwà wa, ìbínú wa. Tẹ́lòmíì bá bínú, ó lè ní kọ́run ya lulẹ̀. Gbogbo àwọn nǹkan yìí kò dẹ̀ sí fún láti ṣera wa léṣe, bí kò sí wípé àwọn ọ̀tá òun ni irú àwọn àṣírí báyìí ló wà fún, kì í ṣe láti ṣera wa léṣe rárá rárá. Ẹlòmíì ò kọ̀ láti rán ọmọ ìyá ẹ̀ sọ́run látàrí wípé bóyá ó ṣẹ̀ tàbí pé nǹkan irú gbogbo àwọn nǹkan báyìí ló bí àwọn bàbá yìí ṣe wò pé ṣerú àṣírí táwọn ò fi ilẹ̀ rẹ̀, ọmọ yìí ó dáràn bọ̀ mí lọ́rùn, yóò kàn borúkọ mi jẹ́ ni. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí kí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àṣírí lọ sọ́run. Láyé ìgbà kan, kò sí àṣírí, mo fẹ́ lè sọ pé kò sí àṣírí tí ò sí. Mo ti sọ̀rọ̀ àkàbá, mo wà ńbẹ̀, kì í ṣe pé wọ́n pa lówe fún mi, kì í ṣe pé wọ́n sọ pé àsọ pé bóyá wọ́n sọ fún mi rárá o. Àkàbá, aláǹgbá, àfi mú aláǹgbá lẹ́gbẹ̀ẹ́ ògiri tí ò ní kúrò, tá a sì fi fọwọ́ mú, tí wọ́n máa dì báyìí, tí wọ́n máa dì báyìí, wọ́n fi mú ẹyẹ tó ń fò, tẹ́yẹ ó máa fò, àṣà ó máa fò lọ, wọ́n sì máa dì, wọ́n máa pè, wọ́n máa pè gbólóhùn yẹn, wọ́n máa dì, wọ́n máa pè gbólóhùn, kò ní lè gbé ìyẹ́ yẹn mọ́, yóò já bọ́lẹ̀. Ṣé tàgádágodo tó jò máa rọ̀ nínú ẹ̀ pé òjò fẹ́ rọ̀ o, wọ́n sì ti àgádágodo, òjò tó yẹ kó rọ̀, ẹ̀ sì gbé àgádágodo sí tẹ́ mọ̀ gbọ́ pé òjò ń rọ̀. Yàtọ̀ sí pé bóyá àgádágodo ń hó sẹ̀ǹpá, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá fàgà ọ̀pọ̀lọpọ̀ àgádágodo tẹ́ bá fi ṣe tí máa ń hó, yàtọ̀ sí yẹn, ẹ máa gbọ́ pé òjò ń rọ̀ nínú àgádágodo. Wọn pa ní kiri ìtàn fún mi rárá o, ohun tí mo witness ni. So ó túmọ̀ sí pé àwọn àṣírí gbogbo ẹ̀ òun ló wà láyé ìgbà yẹn, ṣùgbọ́n látàrí ìwà burúkú, ìkà, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, tẹ́ ẹ̀ dédé wo ọmọnìkejì pé kẹ́ ẹ bẹ́ẹ̀ ẹ pa, kẹ́ ẹ ṣe gbá, kẹ́ ẹ ṣàwo, ìtorí ìdí eléyìí àwọn bàbá yẹn ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà fi gbé ọ̀pọ̀lọpọ̀ àṣírí lọ sí ọ̀run. Bàbá kan ń ṣe program kan lórí kíní program bàbá wa Kọ́lá Olóòtú. Wọ́n gbé bàbá yẹn wá, bàbá yẹn ṣàlàyé àwọn ọ̀rọ̀ bí wọ́n ṣe báwọn Fúlàní ṣe pàdé wọn lójú ọ̀nà, bí wọ́n ṣe ṣe kíníkan kíníkan. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé irọ́ ni, èmi ò lè sọ pé irọ́ ni, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí táwa rò pé ó jẹ́ kínní ni àti bá pàdé káàkiri lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn àṣírí kan wà tó yẹ kó dijọ́ tílẹ̀ bá ké mọ́, ó dijọ́ aburú kó tó mọ̀ pé àṣírí tó ń jẹ́ ni. Ó dijọ́ tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ gangan, níjọ́ yẹn lọ́lọ́run ó fọwọ́ tọ́ pé ó yá, ṣé bí nǹkan báyìí wà, ó yá, dá lóhùn, n tó pè ọ́ fún náà, n tó fi ọ́ sára fún náà nìyẹn, dá lóhùn. Torí pé ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan, mo máa ń sọ ní gbogbo ìgbà pé ọjọ́ tí ọjọ́ kú ẹ̀dá bá pé, kò sí nǹkan tó lè ní lára ńjọ́ náà o, yóò lọ, kò sí. Ló fi dáyẹn pé àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n á wò pé ah, pẹ̀lú agbára táwọn ní, kán wá sọ pé àwọn kú, ẹlòmíì á di nǹkan míì nígbà yẹn. Tó o bá sọ pé rọ́ ni, pé òun ò di nǹkan kan, ìwọ ló mọ. Ṣùgbọ́n tó bá yẹ pé ìlú mi, tó yẹ pé kọ́ńtírì míì ni wọ́n ti sọ pé ẹni yìí irú agbára báyìí ló ní, irú agbára báyìí ló ní, ó gbàgbọ́ pé yes, bó ṣe rí nìyẹn. Ìwọ ló mọ irú ọmọ àlè tó jẹ́, ó mọ̀ bí rẹ̀ lérè. Báwa ṣe gbọ́ tá a ṣe bá òun lèmi ṣe ń sọ yìí pé àwọn àṣírí yẹn ó wà. Ààrẹ ẹni tó dorí òkúta, ààrẹ ẹni tó dodò, ààrẹ ẹni tó di kíní, tá a sì bá nínú ìtàn táwa sì gbàgbọ́, torí pé ojúlówó ọmọ ọkọ káàárọ̀ òjìrè lèmi. N tó mú ohun tí a gba ilé ìtàn gbé wá láti ibì kan gbọ́ wáyé tá a gbà ti tàwọn bàbá wa gbọ́, Ọlọ́run ràn wá lọ́wọ́. Àṣírí tí mo fẹ́ fi sílẹ̀ yìí ó dáa púpọ̀ gan. Àṣírí ìṣọ́ra ni, ó dáa púpọ̀. Ṣe rí kíní kòkòrò tó máa ń jáde nínú ewúrẹ́ tí ẹran bá sín, tó bá sín, kòkòrò kan máa ń jáde níbẹ̀. Màá fi fídíò ẹ̀ sí àárín fídíò yìí. Kòkòrò yẹn, tí ewúrẹ́ bá sín báyìí, ó máa ń jáde tí ó máa rìn lọ báyìí. Á ra ìjàpá, ìjàpá ni o, á gbé lẹ̀.
Tá a bá ti gbélẹ̀ ní kinní ìjàpá tá a gbélẹ̀ wọn, á wàá mú ìka àárín wa, á máa fi kan orí ìjàpá tó ti jáde síta, tó bá ti yọrí, á fi kan, yóò kárí bọnú padà, á fi kan, yóò kárí wọnú padà, á fi kan, yóò kárí wọnú padà. Orí ìjàpá yìí, tá a bá ti pàjàpá tán, á gé orí ẹ̀. Tá a bá ti gé orí ẹ̀, kòkòrò kínní á mú kòkòrò tó jáde nínú ẹran yẹn, á mú ewé patanmọ́, ewé patanmọ́ á já, ewé àlèkìtìbí á já, á wá jó àwọn kínní papọ̀. Tá a bá ti jó, a lè pín sí àfọ̀ṣẹ kó ọṣẹ yìí, a lè pín sí àìmọye ọ̀nà. Tá a bá ti rí pé kínní, á wá mú ọ̀gà, ọ̀gà yẹn ó máa rìn lọ, á gé ọ̀gà yẹn lórí lẹ́ẹ̀kan náà fíú. Tá a bá ti gé lórí lẹ́ẹ̀kan náà, á wá mú ọṣẹ òun kí ẹ̀jẹ̀ tó máa jáde ní ààrẹ sẹ̀wọ̀n, á ti na ọṣẹ yẹn fẹ́lẹ́fẹ́lẹ́, á wá mú orí ọ̀gà yẹn, á fi sáàrin ọṣẹ yẹn, á wá fi yí. Tó bá jọ ìjọ tá a bá tún rí ọ̀gà náà, a lè ṣe kó pọ̀. Tá a bá ti ṣe, tó bá ti pọ̀, ṣe rí ọṣẹ tá a yí ní ródòun, á wá dì ní aṣọ funfun, á wá wé lówù funfun nìkan, á wé ní òwú funfun nìkan, tàbí ká fi sínú òwú ètùtù, ká wá wé ní òwú funfun nìkan. Ibi tí mo ti gba àṣírí, èmi gan mọ̀ pé àṣírí ńlá ni. Mo mọ̀ wípé àṣírí ńlá ni látàrí àwọn nǹkan tí mo bá pàdé lórí àṣírí tí mo ra fi sílẹ̀. Ìṣọ́ra tó dáa púpọ̀ ni, ìṣọ́ra tó dáa púpọ̀ ni. Tó o bá ń sùn, yóò máa bọ́ ọ sùn. Tó o bá ń sùn, yóò máa bọ́ ọ sùn. Bó la ṣe lo àṣírí? Ìwọ gangan tó o fẹ́ lo àṣírí, gbẹ́rẹ́ ló sìn o. Kínní ló mú, ó fi nu kínní tó bá jáde ńbẹ̀, ó fi nu dáadáa. Ìṣọ́ra tó dáa púpọ̀ ni, ìṣọ́ra tó dáa púpọ̀ tó lè dánwò kíákíá ni. Ó ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ẹni ìjà ò bá ní ń pè rẹ̀ lọ́kùnrin, ẹni ìjà ò bá ní ń pè rẹ̀ lọ́kùnrin. Ṣùgbọ́n ó dáa púpọ̀ ká gbìyànjú sí ara, ká má sì jẹ́ oníjàgídíjàgan, ká má jẹ́ oníjàgídíjàgan. Tí ọjọ́ kan àdán tó bá wá dé, gbìyànjú láti wọ́nà àbáyọ, gbìyànjú láti wá ọ̀nà àbáyọ. Bí bàbá kan tí mo sọ pé àgbèrò tí mo sọ tí mo ní so àwọn bíi mẹ́jọ ni àwọn afẹ́ kúrò ńbẹ̀, àwọn á sọ eléyìí tó jẹ́ kí ni wọ́n wá sọ fún ìkànnì wọn pé ṣútàm jọ, àwọn yòókù ti ń lọ níwájú. Eléyìí tán ní kó ṣútàm, ó try láti ṣúùtì, ó ṣe ìbọn ò ṣe, ó wá fa kíní yọ kóun ó sá, ọwọ́ yẹn ò wálẹ̀ tí bàbá yẹn fi sá lọ, tí bàbá yẹn fi sá lọ, ọwọ́ yẹn ò wálẹ̀. Àwọn tó ti lọ ń wájú tó máa pojú ẹ̀yìn, wọ́n kàn ń wo pàkọ́ bàbá lọ ni pé bàbá ti rìn jìnnà. N tó yọ bàbá yẹn nìyẹn. Ẹ sọ pé Ọlọ́run ni, Ọlọ́run ló yọ ọ́, ṣùgbọ́n nǹkan kan lọ́lọ́run fọwọ́ tọ́ pé ó yá, kó máa dáhùn, kó máa dá lóhùn. Ọlọ́run ràn wá lọ́wọ́. Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò lórúkọ ti tèmi, 08061408254, 09072793348. Àní jẹ́ni tán wà, àní bọ́ sọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní ṣìrìn o, ọ̀sán àtòru wọn ìrìn náà pàdé, àní pàdé ajínigbé o. Ààbò Ọlọ́run yóò máa dájú lórí wa. Mo kí wa o, gbogbo ọmọ Gíẹ̀sì fans club wa pátá ni mo kí, ẹ̀yin olólùfẹ́ wa mo kí yín o. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú, ẹ jẹ́ ká jẹ́, ẹ jẹ́ á máa ṣe sára, ẹ jẹ́ á máa ṣe sára, ẹ jẹ́ á máa ṣe sọ́wọ́. Njọ́ tí ó bá rí iṣẹ́, njọ́ náà ló mọ̀ pé àṣírí sì wà tí ń jẹ́. Kì í ṣe gbogbo àṣírí ni ò jẹ́ mọ́,